Ẹ mà kú rọ̀lẹ́ o, jákèjádò bíi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ìjẹ́ Nàìjíríà ni àbí lókè òkun. Ẹ wo ohun tí wọ́n sọ Nàìjíríà reluwé dà o. Bá a bá ń sọ ń pa àrìn àjò, bẹ́yàn bá lòun fẹ́ lọ láti ìlú kan sí ìlú kan, á rí i pé lèyí tó fọkàn balẹ̀ jù òun náà ní ojú ọ̀nà reluwé, nítorí pé bá a bá ń sọ ń pa títì wa, àwọn èèyàn á máa bẹ̀rù kọ́lọ́sà ọmọ máa dá wọn lọ́nà. Bákan náà ni wọ́n tún ń bẹ̀rù àwọn ìjàmbá mọ́tò lóríṣiríṣi. Èwo ló wá ṣe é fọkànbalẹ̀ sí mọ́ lórílẹ̀‐èdè yìí? Gbogbo ẹ̀yin tó jẹ́ pà ń sọ, tó jẹ́ pé èdè Yorùbá ni àáfin sọ tàbí níbí wa, ẹ gbọ́ tàwùsá rẹ o. Kódà á tún ṣe lédè tẹ́lẹ̀ èbó àlélẹ́ yìí tá à ń sọ àfiránṣẹ́ yìí, gbogbo ayé la fẹ́ kọ́ máa rí. Ẹ wo ohun tí wọ́n sọ Nàìjíríà rélùwé dà. Àwọn ìyá kan bẹ́ẹ̀ ń bì, ẹ̀jẹ̀ agbóhun ẹnu wọn lẹ̀ káwọn náà sọ tójú wọn tó láti ìyá. Ẹ mọ̀ kúrò, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Gbogbo ọmọ Nàìjíríà ní gbọ́ yín.
Ìyá Ìlọrin, láti Ìjẹrin láti wà nínú mọ́tò o.
Láti Ìjẹrin.
Láti wà nínú reluwé o.
Níbo lẹ̀ ń lọ, níbo lẹ ti ń bọ̀?
À ń bọ̀ wá láti Kánò ni o, à dẹ̀ lọ sílùú Èkó o.
Bẹ́ẹ̀ bá ń lọ láti ìlú Kánò lọ ìlú Èkó, tí ó bá tiẹ̀ sí gbogbo wàhálà ìpèníjà tẹ́ ń fojú kò yìí lórí reluwé, ọjọ́ mélòó lẹ gbọ́dọ̀ lò kẹ́ ẹ tó dé ìlú Èkó?
À lọ́jọ́ 2.
Ọjọ́ 2 lẹ́ẹ̀ fi débẹ̀. Ẹ ti wá ń lọ́jọ́ 5 lọ báyìí. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè.
Àti gbogbo owó tánu mọ́tò, a tún wá wà nínú dájì báyìí.
Inú igbó kìjikìji. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, òun náà lẹ̀ ń wò yìí o, òun lẹ̀ ń wò yìí o. Ẹ rí báyìí, ṣé ẹ rí báyìí?
Àrò mi mú o.
Ṣé ẹ rí báyìí?
Àrò mi mú o.
Ọ̀dà ọ̀dà, ẹ̀yìn ìyá mi ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi yìí, ìyá mi yìí, wọn àfẹ́ kẹ́nìkan kan rójú àwọn. Ẹ ṣá ẹ náà rọra máa wọnú ilé lọ, ẹ náà máa wọnú ilé lọ. Ìyá.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ìjọba Ambode, ìjọba Buhari, gbogbo president, gbogbo senator, ẹ wò kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Àwọn train láti jàrún, àárò jẹjẹ, àárò mi mu, àárò mi wẹ̀, àárí gbogbo nǹkan ṣe. A wà nínú dájì, nínú ìgbẹ́. Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ bá wa tún mọ́tò reluwé ṣe. Ẹ jẹ́ kó wà dáadáa, káwọn gbádùn rẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Torí ìjàmbá ọkọ̀ òun ló jẹ́ ká lè wọ, torí ìjàmbá ọkọ̀ àtàwọn ọlọ́ṣà tó wà lọ́nà àtọ̀nà tí ò dáa, òun ni ò jẹ́ ká lè wọ mọ́tò. A tún wá rò pé rélùwé fọkànbalẹ̀, òun ló jẹ́ ká wọ rélùwé.
Èmi ti ẹ̀rọ pé àbọ̀fẹ́ wọn gbé yín ní ìyá. Ọ̀dà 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 tó bá wọn. Ọ̀dà, mò ń bọ̀, mò ń bọ̀.
Àwa tá a lè kó 5,000.
Ẹ má ń wò tí ẹ̀ ní ẹ dákọ, n ò ní ẹ dákọ. Ẹ mà kúrò lẹ́yìn ìyá mi o.
Good afternoon.
Inú mi dùn pé eléèbó làwọn. Ọ̀yá, màmá wa, good evening. What can you tell your experience, what you pass through inside this railway since?
In fact, it is harrowing. We have been in this train since Monday. There are so many old people in this train. There are children. Children are fainting. Elders are fainting. As you see me, I cannot stand. That is why I'm squatting like this. I came with my drugs only to travel for 2 days. Now
Please maintain silence. Please maintain silence. Please.
Now for the past 3 days, I cannot even find drugs to relieve ordinary pain. There is nobody to look at, no provision for looking after anybody that is sick here. Somebody was even sick. I had to treat him.
No first aid.
Yes, I had to treat the person with the drugs I was carrying for myself. No food, no.